Ìwọ la fi gbogbo ògo yìí fún láàárọ̀ yìí. Ìwọ la gbé ga, ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ ńlá. Ìwọ la yìn lógo fún àánú ńlá tá a rí gbà níwájú ìwọ Jésù. Ẹni ọmọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Jésù Olúwa gbàyìn. Ìwọ la gbé ga, ìwọ la fi gbogbo ògo yìí fún. Ẹni ọmọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ la yìn fún oore ọ̀fẹ́. Ìwọ la yìn fún àánú ńlá. Ìwọ la gbéga láàárọ̀ yìí. Ẹni ọmọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, ìwọ lọpẹ́ yẹ, ìwọ nìyìn yẹ, ìwọ ní gbogbo ògo yẹ. Ìwọ la gbéga fún oore rẹ, fún agbára, fún ọwọ́ ògo, fún ọwọ́ ẹwà. Ẹni ọmọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, Olúwa gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Ẹni ọmọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbàyìn. Bàbá, ìwọ la tọ̀ wá fún ohun tuntun láàárọ̀ yìí. Bàbá, ìwọ la tọ̀ wá fún ohun ògo láàárọ̀ yìí. Bàbá, ìwọ la tọ̀ wá fún ìdáwọ́lé ọ̀tun. Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbọpẹ́ wa. Olúwa gbàyìn wa. Jésù, ohun gbogbo tá a ṣe lónìí lórúkọ Jésù Kristi, ẹ̀mọ́ gbàkóso. Ẹ̀mọ́, ìwọ lóníṣẹ́, ó yá ṣiṣẹ́ rẹ láàárọ̀ yìí. Gbá gbogbo ọkàn pàdé. Ẹ ká yìn ọ́. A sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, láàárọ̀ yìí bẹ̀rẹ̀ sí gbé Jésù ga sẹ́ o. Bó mọ̀ ṣe lórí ayé rẹ ni. Ẹ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ ìdásí àti ààbò rẹ̀ tó péye lórí ayé wa. Ẹ fẹ́ kó o gbé Jésù ga fún oore ọ̀fẹ́, fọwọ́ àánú tá a rí gbà níwájú rẹ̀, fọwọ́ agbára, fọwọ́ ògo rẹ̀ lórí ayé wa gbogbo. Ọba tí òjòjú tì wá, ọba tí ò jáyé kẹ́gàn wa láyé, ọba tí ò jáyé ṣe yẹ̀yẹ́ wa. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa yìn ọ́. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa yìn ọ́. Mo gbé ọ̀gá fún gbogbo. Mo gbé ọ̀gá fọwọ́ agbára rẹ. Mo gbé ọ̀gá fọwọ́ ẹwà rẹ. Mo gbé ọ̀gá fọwọ́ ògo Ọlọ́run lórí ayé wa sẹ́. Kábíyèsí mi ó máa ṣeun. Fẹ́ kó gbé Jésù yìí ga sẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Wọ́n tí gbogbo ògo yẹ. Wọ́n tí gbogbo ìyìn yẹ. Wọ́n tí gbogbo ọlá yẹ. Wọ́n la yìn lógo láàárọ̀ yìí. Wọ́n mú fún gbogbo ògo ayé mi fún. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run ó ṣé. Ọlọ́run ó ṣé. Ọlọ́run ó gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́ lógo. A gbé ọ ga fún ohun tó ń ṣe. Àwọn ohun tó ti dáwọ́lé. Àwọn ohun tó parí. Àwọn ohun gbogbo tó parí lórí ayé wa. Wọ́n la fi gbogbo ìyìn fún. Ẹni ọmọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Fẹ́ kó yìn lógo láàárọ̀ yìí. Fẹ́ kó gbéga sẹ́. Fún oore ọ̀fẹ́ àánú tó rí gbà níwájú Olúwa. Fọwọ́ agbára rẹ̀ àtọwọ́ ìdásí rẹ̀. Bó mà ṣeun. Bó mà ṣeun. Ó mà ṣe. Ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó ṣé o. Ọlọ́run mi ó ṣé o. Ọlọ́run mi ó ṣé o. Ọlọ́run, mo yìn ọ́. Ìwọ mo gbéga. Ìwọ mo fi gbogbo ògo ayé mi fún sẹ́. Fẹ́ kó gbéga sẹ́, mo fẹ́ kó yìn ín. Tọkàntọkàn ni mo fẹ́ kó gbé Jésù yìí ga. Fẹ́ kó gbéga tọkàntọkàn, fẹ́ kó fi gbogbo ọkàn rẹ gbéga láàárọ̀ yìí. Fẹ́ kó fi gbogbo ohun ìní rẹ gbéga. Ó fún ẹ lẹ́nu láti sọ̀rọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Jésù mà ṣe. Jésù ṣé. Jésù mi ò mà ṣe.
Jésù mi ò ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ìwọ ni màá tún gbéga láàárọ̀ yìí. Tá màá tún fi gbogbo ògo mi fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó ṣe o. Jésù ó ṣe. Alágbára gíga ó ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó mà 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 ṣe. Ọlọ́run tó ní gbogbo ògo mi lọ́wọ́ ó mà ṣe. Ẹlẹ́rù ní ògo mọ̀ yẹ ọ́. Ẹlẹ́rù ní ògo yẹ ọ́. Wọ́n ní gbogbo ògo ayé mi yẹ. Wọ́n ní gbogbo ọlá ayé mi yẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ṣe lórí ayé rẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ṣe lórí ayé ọmọ rẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ṣe inú ilé rẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe. Dúpẹ́ fún ohun tí ó dáwọ́lé. Dúpẹ́ fún ohun tí ó yanjú. Dúpẹ́ fún ohun ògo. Jésù ṣe. Jésù ṣe. Ẹni máa ń ṣẹlẹ̀ ó ṣe o. Olùgbàlà ó máa ṣe. Kábíyèsí ó ṣe. Kábíyèsí ó ṣe.
Power off.
Kábíyèsí ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ta ni màá tún gbé ga bí ó ń ṣe ìwọ Jésù? Ta ni màá fi gbogbo ayé mi fún, gbogbo ògo mi bí kò ń ṣe ìwọ tó ń bá mi ṣe? Òun ló ń bá wa ṣe, òun ló ń bá wa gbé ẹrù wa láyé. Ọba tí ò jẹ́ kí ẹrù rẹ̀ wọ̀ ọ́ lọ́rùn. Ọba tí ò jẹ́ kí ohun tiẹ̀ kó di tẹni ẹlẹ́ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ò jẹ́ tí ẹ gbé láyé. Ọba tí ò jẹ́ tí ẹ sọnù. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣẹ lórí ayé rẹ. Òun náà ló tó bẹ̀ láti yìn. Ìwọ ló tó bẹ̀ láti gbé ga. Jésù ṣé o. Jésù ṣé. Téèyàn bá mọ inú rò yóò mọ pẹ́ dú. Ẹ ká dúpẹ́ fún oore tí bàbá yìí ṣe. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ bàbá. Mo gbé ọ ga fún oore ọ̀fẹ́. Jésù ṣé o. Jésù ó ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa. Ọba tó rà wá padà. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa. Ìgbàlà ọkàn ènìyàn máa ṣe iyebíye níwájú Olúwa. Bí kò sẹ́ni tó mọ Jésù, kò ṣe pé Ọlọ́run mọ̀ ọ́. Wọ́n tó mọ Jésù, oore ọ̀fẹ́ ló máa rí. Àánú ló máa rí gbà. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa. Ọba tí ò jẹ́ ń sọnù. Ọba tí ò jẹ́ ń ṣìnà. Ọba tí ò jẹ́ o, ẹ o. Ọba tí ò jẹ́ ń ṣìnà. Ọba tí ò jẹ́ ń ṣìnà. Jésù ní pé èmi ni àjíǹde àti ìyè. Ó ní kò sẹ́ni tó wá sọ́dọ̀ bàbá o. Kò sẹ́ni tó lọ sọ́dọ̀ Ọlọ́run bí kò ṣe nípasẹ̀ òun. Ó ní òun ní àjíǹde àti ìyè. Ọba tí ò jẹ́ ń sọ, ọba tí ò jẹ́ ń ṣìnà. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o bàbá, bàbá mi. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá. Óyá óyá. Ó ṣé o bàbá. Kábíyèsí. Ó ṣé o Jésù Ọlọ́run mi. Ó ṣé o bàbá, bàbá. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá. Ọwọ́ rẹ dà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ọba tí kò jẹ́ ń dòkú o. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ṣé o bá? Óyá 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 o. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù.
Bora bí aṣọ. Ó ṣé, óyá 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 o. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o bàbá. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bora bí aṣọ. Ó ṣé o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó mọ̀ ṣe o. Jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí ò jẹ́ ṣọ̀fọ̀, ọba tí ò jẹ́ òdòkú lára àwọn ènìyàn, ọba tí ò jẹ́ sọnù. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́. Ọlọ́run, mo mà yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Ìwọ tí ò jẹ́ ń dòkú, ìwọ tí ò jẹ́ ń ṣọ̀fọ̀, ìwọ tí ò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣé o. Lórí ayé mi ni, lórí ayé àwọn ọmọ mi ni, ò ń bá mi ṣe, ò ń bá mi gbẹ́rù mi láyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó bẹ́ ẹ ṣe, tó ń bọ́ gbẹ́rù rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwo ṣeun, Olúwo mà ṣe, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun, Olùgbàlà ó mà ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe, ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Olùgbàlà ó mà ṣe, Olùgbàlà ó mà ṣe. Kábíyèsí ó ṣe o, kábíyèsí ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo yìn ọ́ bàbá, mo yìn ọ́ Ọlọ́run alààyè, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o. Jésù ó ṣé o, Jésù ó ṣé o. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ògo ni fún Jésù tó ń lò láti yìn. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ọba mi sẹ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ògo ni fún Jésù tó ń lò tọ́ láti yìn. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Óyá óyá, alágbára o, ẹlẹ́rù ni, àkú àṣà bàbá mẹ́rán lórí ayé mi ní iṣẹ́. Ògo ni fún Jésù, òun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Bàbá mi sẹ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ògo ni fún Jésù, lóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Fọwọ́ rẹ̀ gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ijó rẹ̀ gbé bàbá ga, bàbá ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó kú nítorí mi, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Fọwọ́ rẹ̀ gbé bàbá ga, ó ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó jìyà nítorí mi, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Fọwọ́ rẹ̀ gbé bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Fọwọ́ rẹ̀ gbé bàbá bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Jó jó, ijó Jésù, jó jó, ijó Jésù, jó jó jó, ijó Jésù, Olúwa ti jọ Ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà ṣe. Dúpẹ́, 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 dúpẹ́ rẹ̀. Ọlọ́run mi o, mo màmá sọ pé o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn o. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sá bàbá mi, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Óyá, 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 mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Óyá, óyá, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé o ṣé o. Bàbá mi, ronú jinlẹ̀ o, mo màmá sọ. Óyá, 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 mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o lórí ayé mi o. Mo ronú jinlẹ̀ sá, mo màmá sọ pé o ṣé o. Ronú jinlẹ̀ dáadáa, má ro ohun téèyàn ọ̀pọ̀lọpọ̀ a máa ń tètè gbàgbé orí Ọlọ́run torí nǹkan tá à ń fẹ́. Ṣùgbọ́n nígbà tá a bá ronú jinlẹ̀ dáadáa pé ah, ibi tí mo ti ẹ̀ délé ní gangan tí n bá wò ó, lóòótọ́ mò ń gbàdúrà kí n tún kúrò ńbẹ̀. Ọlọ́run ló mú mi débì, agbára Ọlọ́run ló mú mi jáde. Òun làwọn ọmọ Ísírẹ́lì gbàgbé. Ọlọ́run ò sì fẹ́ kí èèyàn máa gbàgbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Òun làwọn ọmọ Ísírẹ́lì gbàgbé níwájú Olúwa. Wọ́n rántí Òkun Pupa mọ́. Ìgbà tí Ọlọ́run mú wọn jáde, ìgbà tí wọ́n á ní tán nídìí oúnjẹ, wọ́n bẹ̀rẹ̀ sí kùn. Kí ni gbogbo nonsense yìí nà? Kí ni gbogbo eléyìí? Wọ́n rántí ìgbà tó ń jìyà lọ́wọ́ Fáráò tí Fáráò tí ń ṣá wọn kù mọ́. Ẹ o, wọ́n rántí yẹn mọ́. Ọlọ́run fẹ́ kí èèyàn máa gbàgbé oore o. Bíbélì pé ẹni tó bá fi ibi san oore láyé, ó ní ibi ò ní tán kúrò ní ilé ẹ o. So Ọlọ́run ò fẹ́ kí èèyàn ṣe abáramóore jẹ́ pé kí èèyàn ọlọ́gbọ́n máa ẹ bá ń bọ̀ níwájú Olúwa, ẹ wá pẹ̀lú ohun ọpẹ́ ni o. Máa wá pẹ̀lú àròyé rẹ. Ọlọ́run ẹ kí n tó ti ṣe fún mi. Ah, dúpẹ́ wà láàyè pé àwọn Olúwa mo ti kọ́ dúpẹ́ pé mo ti wà láàyè. Ìgbà tó bá dúpẹ́ tán, wàá fọ wá bẹ̀ sí sọ̀rọ̀ ayé rẹ fún. Ọ̀pọ̀lọpọ̀ a máa ń gbàgbé, a gbàgbé Ọlọ́run ohun tó ti ṣe rínú ayé mi. Mo mọ̀ bẹ́ẹ̀ náà torí pé o nídìí ẹ̀ báyìí. Wọ́n kọ́ dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́ ibi tó bá yé mi dé. Ẹ wò, tí ò bá yẹ pé mi ti lè débẹ̀, mi ti lè gbóòórùn bẹ̀. Ibi tó dé yẹn tó fẹ́ kúrò yẹn, àwọn yẹn ẹlòmíì ń gbàdúrà pé Olúwa Ọlọ́run ṣàánú òun jó ń débẹ̀ láyé. Àwọn kan tó ń gbàdúrà pé wọ́n tún ń wò ọ́ lókè pé ẹni báyìí tọ́lọ́run ṣe àánú ayé ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó ṣeun. Alágbára ayé mi, mo fi gbogbo ògo fún ọ. Ọlọ́run ó ṣeun. Mọ̀ pé ìwọ tó mú mi débì yìí, mọ̀ pé ó tún níbi tó mú mi lọ. Mọ̀ pé tó bá lè mú mi débì yìí, mọ̀ pé ó tún ní ìgbẹ̀yìn tó dára fún mi dáradára. Fẹ́ fún ohun tó ṣe inú ayé mi tí gbogbo ayé ò fojú rí. Olúwa mi ò mọ̀ ṣeun. Ọlọ́run mi ò ṣeun. Ọlọ́run gbé Jésù ga. Ọmọ Ọlọ́run yìn ín lógo fún oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú rẹ̀ sẹ́. Mo ronú jinlẹ̀ dáadáa. Èmi wá ló ṣí bàbá.
Mo ronú jinlẹ̀, bàbá, èmi wá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀, bàbá, mo wá fi gbogbo ọpẹ́ mi fún ọ láàárọ̀ yìí. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, gbogbo ògo jẹ́ tiẹ̀. Ọlọ́run mi, ó ṣé o. Alágbára ayé mi, ó ṣé. Wọ́n lọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ṣe inú ayé rẹ, fún ohun tí ń bọ̀, ohun ọ̀tun tí ń bọ̀ lọ́nà rẹ, ohun rere tó fojú rí, ohun ayọ̀ tó fojú rí, àṣeyọrí ní gbogbo ọ̀nà. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Bẹ́ẹ̀ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nú ayé mi. Bẹ́ẹ̀ fún ayé àwọn ọmọ mi ní gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣé o. Alágbára ó ṣé o. Alágbára ó ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Jésù. Ọlọ́run, tá bá rí bí mo ṣẹ̀ sí ọ, ẹ̀mọ́ dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo àṣírí mi gbogbo. Olúwa dáríjì. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó jí orí mi gbé. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó jà mí lólè. Orúkọ Jésù dáadáa. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó jí orí mi gbé. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó jà mí lólè. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó jí orí mi gbé. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó jà mí lólè. Ọlọ́run, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ. Bí pé tí ẹlẹ́ṣẹ̀ bá mọ ara rẹ̀, olódodo láti dáríjì. Ọlọ́run á mú mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ ni mí o. Ẹ o, ẹlẹ́ṣẹ̀ ni mí, bàbá o. Olúwa dáríjì mí. Olúwa mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Olúwa wẹ̀ mí kúrò nú ẹ̀ṣẹ̀ mi. Sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó wẹ̀ ọ́ kúrò nú ẹ̀ṣẹ̀ rẹ, nú àṣídè rẹ gbogbo. Olúwa wẹ̀ mí nú àṣídè mi gbogbo. Orúkọ Jésù, Olúwa fún mi ní ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. Olúwa yọ̀ǹda fún mi. Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Ó ju gbogbo yẹn lọ. Ẹ̀mí tí ń ronú padà, tí ń ronú, tí yà fi yí ọkàn padà kúrò nú ẹ̀ṣẹ̀ yẹn. Olúwa yọ̀ǹda fún mi lónìí. Oore ọ̀fẹ́ rẹ jọ̀ọ́ dájú fún mi. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mí tí ń ronú ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. Ẹ̀mí ìrònú pìwàdà tòótọ́. Olúwa yọ̀ǹda fún mi. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Orúkọ Jésù jẹ́ ní ó ní ẹ̀ṣẹ̀ kì yóò borí yín. Ó ní ẹ̀ṣẹ̀ kì yóò borí ayé wa. Ẹ ká pe orúkọ Jésù. Ó ní ẹ̀ṣẹ̀ kì yóò borí wa. Ó ní tí n bá pa ẹ̀ṣẹ̀ ní àyà mi, ó ní Olúwa kì yóò gbóhùn mi. Ọlọ́run jọ̀ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti pamọ́ nú àyà mi, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo pamọ́ nú ọkàn mi, Olúwa jọ̀ọ́ dáríjì mi. Olúwa gbóhùn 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 mi. Orúkọ Jésù. Olúwa gbóhùn mi. Olúwa gbóhùn mi. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run ọ̀run kó gbóhùn rẹ lónìí. Orúkọ Jésù, kó gbóhùn rẹ. Orúkọ Jésù. Ẹ o, Olúwa gbóhùn mi. Olúwa gbóhùn mi. Orúkọ Jésù. Óyá, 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 óyá. Orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó gbóhùn rẹ. Lórúkọ Jésù, Olúwa gbóhùn mi. Olúwa gbóhùn mi. Orúkọ Jésù, kó Olúwa kó gbóhùn rẹ lónìí. Kí ẹni máa Ísírẹ́lì kó dá ọ lóhùn. Óyá, óyá, Olúwa gbóhùn mi. Olúwa dá mi lóhùn. Olúwa gbóhùn mi. Orúkọ Jésù. Olúwa gbóhùn mi. Olúwa gbóhùn mi. Orúkọ Jésù dáadáa. Lórúkọ Jésù. Olúwa gbóhùn mi. Olúwa gbọ́ ohùn mi sẹ́. Olúwa gbóhùn mi. Orúkọ Jésù, mo tọ̀ wá. Olúwa gbóhùn mi. Orúkọ Jésù. Olúwa gbóhùn mi. Orúkọ Jésù. Ó yá, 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 yá. Orúkọ Jésù. Olúwa gbóhùn mi. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, yá. Orúkọ Jésù pé kó Olúwa kó gbóhùn rẹ. Orúkọ Jésù dáadáa, kó Olúwa kó gbóhùn rẹ. Orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù, Olúwa gbóhùn mi. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù, kó Olúwa kó gbóhùn rẹ. Kẹ́ni mọ Ísírẹ́lì kó ṣàánú fún ọ. Olúwa gbóhùn mi lónìí. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù. Olúwa gbóhùn mi. Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ n ráàánú ńlá gbà. Orúkọ Jésù.
Jẹ́ n ráàánú ńlá gbà. Orúkọ Jésù, jẹ́ n ráàánú ńlá gbà. Father, have mercy on me. Àánú ni o. Àánú ni o. Àánú ni o. Àánú ni o. Olúwa, jẹ́ n ráàánú ńlá gbà. Orúkọ Jésù dáadáa. Ó yá, orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó orúkọ Jésù. Olúwa, jẹ́ n ráàánú ńlá gbà. Orúkọ Jésù, jẹ́ n ráàánú ńlá gbà. Orúkọ Jésù. Ó Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù, jẹ́ n ráàánú gbà. Orúkọ, jẹ́ n ráàánú gbà. Olúwa, jẹ́ n ráàánú ńlá gbà. Níwájú rẹ lónìí, jẹ́ n ráàánú gbà. Ọlọ́run, gbàdúrà kókó ráàánú gbà sẹ́. Olúwa, jẹ́ n ráàánú ńlá gbà níwájú rẹ. Àánú Olúwa ẹ orúkọ Olúwa kó ṣàánú fún ayé rẹ ni. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún iṣẹ́ mi. Lórí ayé mi, Olúwa, ṣàánú. Ẹni mọ Ísírẹ́lì, jẹ́ ráàánú ńlá rẹ gbà. Olúwa, jẹ́ ráàánú ńlá rẹ gbà lórí ayé mi gbogbo. Olúwa, jẹ́ kí n ráàánú ńlá rẹ gbà lórí ayé àwọn ọmọ mi. Ọlọ́run, béèrè fún àánú. Káyé rẹ kó ráàánú ńlá gbà. Olúwa, jẹ́ n ráàánú ńlá gbà. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa, ṣàánú mi. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù, Olúwa kó ṣàánú fún ayé rẹ ni. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, ṣàánú lórí ọ̀nà mi. Olúwa, ṣàánú lórí mi. Olúwa, ṣàánú lórí ẹ̀bẹ̀ mi. Àní orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú lórí ẹ̀bẹ̀ mi. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ mi. Ọlọ́run, lanu kó sọ fún Jésù. Olúwa kó ṣàánú fún ọ lórí ẹ̀bẹ̀ rẹ, kó ráàánú gbà lórí ẹ̀bẹ̀ rẹ níwájú Olúwa. Sọ fún Jésù dáadáa. Olúwa, jẹ́ ráàánú gbà lórí ẹ̀bẹ̀ mi. Olúwa, jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù, gbàdúrà sẹ́. Olúwa, jẹ́ ráàánú gbà lórí ẹ̀bẹ̀ mi. Olúwa, jẹ́ ráàánú gbà lórí àdúrà mi. Olúwa, jẹ́ ráàánú gbà ní ayé mi. Orúkọ Jésù, gbàdúrà sẹ́. Orúkọ Jésù dáadáa. Ẹ gbàdúrà sẹ́. Olúwa, jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ ráàánú gbà. Ẹni mọ Ísírẹ́lì, jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù, sọ fún Jésù dẹ́. Jẹ́ kó ráàánú gbà. Ẹ̀mọ́, jẹ́ ráàánú ńlá gbà. Ẹ̀mọ́, jẹ́ ráàánú ńlá gbà. Orúkọ Jésù. Lórí ọmọ, jẹ́ ráàánú gbà. Lórí ìwé ìgbélú mi, àánú. Mo ní àánú ni o. Mo ní àánú ni. Àánú ni. Àánú ni. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Mo gbọ́ Jésù tó wí pé agbára rẹ̀ kéré, àlá rẹ̀ sọ̀rọ̀ dùnú, pípé rẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Jésù san gbogbo gbèsè tí mo jẹ. Ẹ̀ṣẹ̀ ló máa bá wọn wá. Ó ti fọ́nù kúrò. Mo ní Jésù san gbogbo gbèsè tí mo jẹ. Ẹ̀ṣẹ̀ ló máa bá wọn wá. Ó Tó wípé agbára rẹ̀ kéré, àlá rẹ̀ sọ̀rọ̀ dùnú, ìpè rẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Jésù san gbogbo gbèsè tí mo jẹ. Ẹ̀ṣẹ̀ ló bàbá wọn wá, ó ti fọ́nù kúrò. Gbọ́ kó porúkọ dé Olúwa ṣàánú fún ayé mi ni. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n ráàánú gbàṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ má jẹ́ n gbàgbànà àdúrà bàbá. Ẹ jẹ́ n ráàánú gbàṣẹ́. Má jẹ́ n gbàgbànà àdúrà bàbá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n ráàánú gbàṣẹ́. Ẹ kó porúkọ Jésù. Má jẹ́ n gbàgbànà. Olúwa jẹ́ n ráàánú gbà. Ó dá kí ayọ̀ mi kó kún o. Ó dá kí ayọ̀ mi kó kún Olúwa. Olúwa má jẹ́ n gbàgbànà àdúrà. Jẹ́ n ráàánú gbàṣẹ́. Gbogbo yẹn porúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa má jẹ́ n gbàgbànà àdúrà. Olúwa jẹ́ n ráàánú gbàṣẹ́. Àánú Ọlọ́run kó ta ayé mi wá. Ayé mi jó rí àánú gbà. Àánú Ọlọ́run ṣàánú fún ayé mi. Èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún. Mo ní ta ni ó mu? Ọlọ́run bá ṣe, ó ṣe, ògo ni fún orúkọ rẹ̀. Tí ò sì ṣe, ta ló wá fẹ́ mu? Ẹ pe orúkọ àánú ni kò béèrè fún. Ọlọ́run ṣàánú fún mi. Jẹ́ n ráàánú lágbà. Má jòjú tì mí. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú gbà. Orúkọ Jésù kó ṣàánú ayé rẹ ni. Kó ṣàánú ọmọ rẹ ni. Kó ṣàánú ilé rẹ ni. Kó ṣàánú ayé rẹ ni. Ẹ pe orúkọ Jésù mi tẹ wà. Olúwa jẹ́ n ráàánú rẹ gbà. Àánú Ọlọ́run wá ayé mi rí lónìí. Olúwa jẹ́ n ráàánú gbà. Àánú Ọlọ́run tọ̀ ayé àwọn ọmọ mi wá. Olúwa jẹ́ n ráàánú gbà. Olúwa ṣàánú fún mi. Ẹni mọ́ Ísírẹ́lì ṣàánú fún ayé mi. Orúkọ Jésù mi tó wà. Olúwa ṣàánú mi. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú lórí ọ̀nà mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú ní ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù mi tó wà ní. Ọlọ́run jẹ́ kí n ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú ńlá gbà. Jẹ́ n ráàánú rẹ gbà. Orúkọ Jésù. Olúwa ṣàánú ayé mi. Jẹ́ n ráàánú ńlá gbà. Ọmọlọ́run lanu kó orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa ṣàánú fún mi ni. Àánú mi ni kó ṣe. Àánú mi ni kó ṣe. Orúkọ Jésù. Ó yá, ó yá, àánú mi ni kó ṣe. Ọlọ́run lanu kó gbàdúrà. Sọ fún Ọlọ́run. Àánú mi ni kó ṣe o. Àánú mi ni kó ṣe bàbá. Orúkọ Jésù. Àánú mi ni kó ṣe. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa o. Òbí bí mo ṣe ń tiraka. Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá óyá o. Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Ọlọ́run mi. Ẹlẹ́dàá mi sẹ́, onífẹ̀ẹ́ jùlọ. Óyá óyá. Bàbá mi, onífẹ̀ẹ́ jùlọ sẹ́. Óyá óyá óyá. Óyá óyá.
Bàbá mímọ́, óyá óyá o, Ọlọ́run, Olúwa, òbí bí mo ṣe ń tiraka, ẹlẹ́dàá mi, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ kẹ́mi béèrè wípé Ọlọ́run mi dá. Óyá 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 o, Olúwa, òbí bí mo ṣe ń tiraka sá, Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá lórúkọ Jésù. Bàbá mi, onífẹ̀ẹ́ jù lọ́sẹ̀, alágbára o, lórí ayé mi ni, lórí ayé ọmọ rẹ ní sẹ́, lórúkọ Jésù. Ọ̀nà ayé rẹ kó ṣí sílẹ̀, ọ̀nà ìyanu rẹ kó ṣí sílẹ̀. Olúwa, wo bí mo ṣe ń tiraka, ẹlẹ́dàá mi, wo bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Bóyá máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá óyá ó máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run. Óyá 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 ó máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Máa jẹ́ káyé béèrè sẹ́. Óyá óyá o, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Alágbára gíga o bàbá. Ṣàánú ayé mi o, lórí iṣẹ́ rẹ ni. Máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú lórí ayé mi. Olúwa ṣàánú fún àánú ni. Olúwa jẹ́ n ráàánú ńlá gbà. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa wá ṣòun wá yọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, ó yá yá, lórí ayé rẹ ni mò ń wí. Lórí iṣẹ́ rẹ ni mò ń sọ láyé. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Ọlọ́run mi, wá ṣòun ayọ̀ fún mi ṣáábà bàbá ṣá o. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, lórí ayé rẹ ni mò ń wí. Lórí iṣẹ́ rẹ ni mò ń wíṣẹ́. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Alágbára, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá mi, má jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, wá ṣòun ayọ̀ fún mi sábà. Bàbá mi máa wò, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, wá ṣòun ayọ̀ fún mi. Ó bàbá mi máa wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, wá ṣòun ayọ̀ fún mi ṣá lórúkọ Jésù. Wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi, jẹ́ ó bọ́ sí fún mi. Olúwa ṣàánú fún ayé mi, jẹ́ rí gbà. Olúwa ṣàánú fún ayé mi, má jẹ́ ojú ó tì mí. Olúwa, àánú rẹ ni mo béèrè fún. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi kí ọ̀nà mi là láyé. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, bá ṣe ń kọrin Mo rí búrẹ́dì, bread, búrẹ́dì, bread, oúnjẹ, bread. Ṣùgbọ́n búrẹ́dì yẹn ó wá ti gan. Mo rí búrẹ́dì tí èèyàn máa ń jẹ. Ok, ṣùgbọ́n búrẹ́dì yẹn wá gan, ó ti gan. Ẹ ká sọ fún Jésù, oúnjẹ mi má jò ó bàjẹ́, oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Búrẹ́dì tó gan, tí ò bá ṣọwọ́ ebi, igbó lèyàn ó jù sí. Èèyàn á jù gbó ni. Ọ̀pọ̀lọpọ̀ yóò wọ́ ọmọ rẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, oúnjẹ mi má jò ó bàjẹ́. Jésù, oúnjẹ mi má jò ó bàjẹ́. Oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run alààyè, oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Ẹ pe ọ̀tá má jò ó bo oúnjẹ ayọ̀ mi jẹ́ o. Oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Ẹ kò pe orúkọ Jésù. Ìrètí mi má jò ó bọ́ omi. Gbàdúrà dáadáa. Ìrètí mi, bàbá, má jò ó bọ́. Ohun tí mò ń lérò pé àbí tí màá gbà, ohun tí mò ń lérò pé ohun tí màá ṣe, má jò ó bàjẹ́. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Ìrètí mi má jò ó bọ́ omi, bàbá. Oúnjẹ ayọ̀ mi o, má jò ó bàjẹ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Ó yá, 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 ní wà. Pe orúkọ Jésù. Ó yá, oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Ìrètí mi má jò ó bọ́ omi. Ẹ pe orúkọ Jésù. Oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Ìrètí mi má jò ó bọ́ omi. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́ o. Ìrètí mi má jò ó bọ́ omi. Oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́, bàbá. À ń lo gbàdúrà kó sọ fún Jésù kó oúnjẹ ayọ̀ rẹ má bàjẹ́, kí ìrètí ayé rẹ má bọ́ omi. Ẹ gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, fòrè tẹ́ mi lọ́rùn láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fòrè tẹ́ mi lọ́rùn láyé. Olúwa, fòrè fún mi. Oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́ o. Ìrètí mi má jò ó bọ́ omi. Lánàá kó gbàdúrà kó pe Jésù dáadáa. Oúnjẹ ayọ̀ mi ò má jò ó bàjẹ́. Ìrètí mi má jò ó bọ́ omi. Ẹ pe orúkọ Jésù. Ó yá, oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Ìrètí mi má jò ó bọ́ omi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbàdúrà. Masaida baka farawo satayabo. Orúkọ Jésù dáadáa bí tó wà. Oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́ o. Ìrètí mi má jò ó bọ́ omi. Lánàá kó pe orúkọ Jésù yẹn. Pé Jésù yẹn dáadáa bí tó wà sẹ́. Oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Ìrètí mi má jò ó bọ́ omi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Bóyá kò yí ọ, mo ní kó gbàdúrà sẹ́. Mo ní kí búrẹ́dì ẹ má bàa bàjẹ́. Oúnjẹ, oúnjẹ ní búrẹ́dì. Búrẹ́dì oúnjẹ ni. Kó má bàjẹ́ o, kó oúnjẹ ayọ̀ rẹ má bàjẹ́. Mo ní mo rí búrẹ́dì tó gan. Ní búrẹ́dì yẹn gan. Gbàmí Ọlọ́run á fi nǹkan ọ, ó lè má yéèyàn, ṣùgbọ́n ó ń sọ nǹkan kan nu. Ẹni kó porúkọ Jésù mi tẹ wà sẹ́. Ní gbogbo ọ̀nà mi láyé, oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́, ìrètí mi má jò ó bọ́ sómi. Ah, Olúwa, mo dẹ̀ ń retí pé kí iṣẹ́ yẹn dé o. Mo dẹ̀ ń retí pé kí àwọn ọmọ mi tọ́jú mi o. Mo dẹ̀ ń retí pé kí ọ̀nà mi là ń bí o. Mo dẹ̀ ń retí pé kinní kan máa ṣẹlẹ̀. Mo dẹ̀ ń retí pé ẹnìkan bá wá fún mi ní nǹkan kan. Ẹ má jò ó bọ́ omi. Oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́ o. Ìrètí mi, bàbá, má jò ó bọ́ omi. Oúnjẹ ayọ̀ mi, ohun tó ti jẹ́ ayọ̀ fún ọ, má jò ó bàjẹ́. Ìrètí mi má jò ó bọ́ omi. Ẹ kò porúkọ Jésù. Òfò ẹ̀rọ Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Ìrètí mi, bàbá, má jò ó bọ́ sómi. Ẹ kò porúkọ Jésù. Ríta yàrá wo ṣàtàlàbọ̀ kàpá. Àní gbàdúrà, oúnjẹ ayọ̀ mi má jò ó bàjẹ́. Ìrètí mi má jò ó bọ́ omi. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù dáadáa. Ó yá, lórúkọ Jésù.
Oúnjẹ ayọ̀ wa má jẹ́ ó bàjẹ́ o. Ìrètí mi má jẹ́ ó bọ́ omi. Àní pé orúkọ Jésù ní ọdún yìí, 2019, gbogbo tí mo ti ń retí ìyanu, gbogbo tí ń retí ìrànlọ́wọ́, gbogbo tí ń retí àṣeyọrí, gbogbo tí ń retí ìdùnnú, gbogbo tí ń retí àṣeyọrí, gbogbo tí ń retí ìgbéga, ó yá, gbàdúrà sẹ́. Olúwa, má jẹ́ ó bọ́ omi. Ìrètí mi má jẹ́ ó bọ́ omi o. Orúkọ Jésù dáadáa. Oúnjẹ ayọ̀ mi má jẹ́ ó bàjẹ́. Ìrètí mi má jẹ́ ó bọ́ omi. Orúkọ Jésù, oúnjẹ ayọ̀ mi má jẹ́ ó bàjẹ́. Ìrètí mi má jẹ́ ó bọ́ omi. Ó yá yá, gbàdúrà. Ìrètí ayé mi má jẹ́ ó bọ́ omi, má jẹ́ ó bàjẹ́ fún mi bàbá, má jẹ́ ó tán fún mi. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, má jẹ́ ó bàjẹ́ fún ayé mi, má jẹ́ ó tán fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò gbàdúrà, kí ló tún gbà? Ò gbàdúrà. Bíbélì pé Jésù ní pé ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde o. Kọtẹ kọ́kọ́ mú yẹn sọ́wọ́ ná, kọ́kọ́ mú yẹn sọ́wọ́ ọ̀tún yẹn dáadáa, wọ́n fi jàmàlà o. Ó ní ẹ̀mí èṣù kò lè lé ẹ̀mí èṣù jáde. Ah, ṣùgbọ́n àwọn bàbá yẹn ṣe kíní yẹn. Ah, mo ní relief ló ń fún yàn, relief ni. Ah, relief gbà ló ń fún yàn, máa fún ẹ relief. Gbígbà yẹn mo lè dọ́dọ̀ bàbá yẹn, kíní yẹn ṣe, ẹ lọ wá ayé ẹni yẹn, kíní yẹn ni ó pàpàpà. Ó lè kọ́ lè fún relief díẹ̀ pé ẹ bá ń jẹ́ kára ẹ̀ yá tí ń ti ní díẹ̀ o. Àgbàtà ìgbé dọ̀dọ̀ bàbá yẹn ṣe ló dẹ̀ po ara bàbá yẹn dẹ̀ ṣe kíní yẹn, kíní yẹn jáde lára ẹ̀. Kíní yẹn fílẹ̀, ó lọ wo kíní yẹn wò bá yá, ó lè jogún ọdún, kíní yẹn náà yóò pa. Ẹ̀mí èṣù ò lè lé ẹ̀mí èṣù jáde. Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ní, "If you accuse me pé òun lo ẹ̀mí èṣù," ó ní ẹ̀mí èṣù ò lè lé èṣù. Ó ní no kingdom that divided against itself will stand. Kò sí ìjọba tó ń dojú kọra wọn tí ó dúró. So kíjọba òkùnkùn máa dojú ìjọba òkùnkùn, gbogbo àbàjẹ́. Ó tó ń sọ nìyẹn. Ìjọba òkùnkùn, so ó lè fi òkùnkùn kó fi lé òkùnkùn jáde. Mọ̀ bẹ́ẹ̀, ó lè fòkùnkùn, àfi bóyá tẹ́lẹ̀ bá ń ṣe dírámà o, bóyá ẹlòmíì, bóyá dírámà, mọ̀ pé dírámà pọ̀, bóyá dírámà ṣá, dírámà, bóyá tó bá ń sọ dírámà. Ṣùgbọ́n ẹ̀mí òkùnkùn kò lè lé ẹ̀mí òkùnkùn jáde. Ṣíṣe búbù ó ní kò lè lé jáde. So tó gbàdúrà, kí ló wá fẹ́ gbà? Ṣùgbọ́n mò ń gbàdúrà láti jọ́ yìí, yóò kúkú gbà. Gbà Ọlọ́run yẹn mú. Ọlọ́run máa ń fìyàn ní ìrètí. Ọlọ́run ó máa ń fìyàn ní ìrètí. Kò sígbà tó bá kùn wájú rẹ̀, á kú sọ̀rọ̀ fún ẹ pé, "Ọmọ mi, mò ń ṣe nǹkan fún ẹ, má rí gbogbo àdá." Ó lè máa ṣe bó ṣe fẹ́ o, bó ṣe rò ó, bó ṣe fẹ́, bó ṣe design ẹ̀ bó rí, ó lè má lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run yìí, ó máa ń ṣàánú àwọn èèyàn. Ọlọ́run yìí, ó máa ń ṣàánú ayé àwọn èèyàn. Àní pé orúkọ Jésù, ìwọ ni mo ní bàbá, ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé, ìwọ ni mo fọ̀rọ̀ ayé mi lọ. Tí tó bá bá mi yanjú ẹ̀, ta ló tún fẹ́ bá yanjú ẹ̀? Níbo ló fẹ́ kí n wá lọ? Níbo ta ló fẹ́ sọ̀rọ̀ ayé mi fún? Ta ni mo wá fẹ́ fi tèmi fún bàbá? Ta ni mo fẹ́ sọ tèmi fún tí n bá bá ọ sọ? Ta ló tún fẹ́ gbọ́ ohùn mi tí ìwọ Ọlọ́run ò bá gbọ́? Ta ló fẹ́ gbà mí ìgbà tí ìwọ tó ṣẹ̀dá mi ò bá gbà mí? Olúwa, mo sátọ̀ wáṣẹ́. Àní ìrètí ayé mi má jò ó bọ́ omi, ojú má jò ó tì mí. Ẹ o, ojú má jò ó tì mí, ìrètí mi má jò ó bọ́ omi. Bẹ́ẹ̀ kó po orúkọ Jésù mi tó wà sẹ́, ìrètí ayé mi bàbá má jò ó bọ́ omi. Ẹ po orúkọ Jésù. Maali akafaru sandiri andiri asotumbiri katali abowo. Ẹ kó po orúkọ Jésù. Misindiri akafaru kó pẹ̀rọ satele bukayabọ malambre doto yabaka shatali bukofandiri asakaba o. Ó yá, ó yá, ó yá, ìrètí mi bàbá má jò ó bọ́ omi. Orúkọ Jésù, ìrètí ayé mi má jò ó bọ́ sómi bàbá, má jò ojú ó tì mí. Orúkọ ojú ò gbúdọ̀ tì mí, ojú ò gbúdọ̀ tì mí, ojú àdúrà ò gbúdọ̀ tì mí, ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Ayé má jò ó béèrè pé ìwọ dà. Ojú àdúrà ò gbúdọ̀ tì mí. Ojú àdúrà, àwọn dẹ̀ ń gbàdúrà, àwọn dẹ̀ ń lọ church o. Tó bá rí wọn orí Facebook ní gbogbo ìgbà ni.
24 hours ní wà ń bẹ̀. Ó máa ń gbàdúrà ṣáá ni, kò ní nǹkan tó ń ṣe. Ojú àdúrà má jò ó tì mí. Ayé má jò ó béèrè pé wọ́n dà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ayé má jò ó béèrè pé ìwọ dà. Ó yá, fara rẹ hàn. Ó yá, ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Ó yá, fara rẹ hàn. Ó yá, porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ní o gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá gbọ́ náírà kó kò mi yọ. Bá gbọ́ náírà kó kò mi yọ. Ó yá, ó yá, ó yá, ó yá o. Bàbá gbọ́ náírà o. Gbogbo ayé mi kó bú jáde. Bá gbọ́ náírà kó kò mi yọ. Lórí ayé mi mò ń wí. Bàbá gbọ́ náírà o. Gbogbo mi kó jáde. Bá gbọ́ náírà kó kò mi yọ. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Ó ní kò bèè tí ayọ̀ rẹ ó fi kú níṣẹ́. Bàbá gbọ́ náírà kó kò mi jáde. Bá gbọ́ náírà kó kò mi yọ. Má jẹ́ oúnjẹ mi bàjẹ́. Bàbá gbọ̀nàrà o, gbogbo mi jáde sẹ́. Bá gbọ́ náírà kó kò mi yọ. Ó bọ́ sí fún mi láyé. Lórí ọmọ ni ó bàbá bá gbọ́ náírà kó kò mi yọ. Ó yá, lórúkọ Jésù. Màsídàbà. Bàbá gbọ̀nàrà o, gbogbo ayé mi kó jáde. Bá gbọ́ náírà kó kò mi yọ. Lórúkọ Jésù. Bàbá gbọ̀nàrà kó kò mi yọ. Ó bá gbọ́ náírà kó kò mi yọ. Bàbá gbọ́ náírà kó kò mi yọ. Bàbá gbọ́ náírà kó kò mi yọ. Bàbá gbọ̀nàrà gbogbo ayé mi kó kú jáde. Bá gbọ́ náírà kó kò mi yọ. Lórí ayé rẹ ni mò ń wí. Bàbá gbọ̀nàrà gbogbo ayé mi kò kú jáde. Bá gbọ́ náírà kó kò mi yọ. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Bàbá gbọ̀nàrà gbogbo ayé mi kó kú jáde. Bá gbọ́ náírà kó kò mi yọ. Ọwọ́ alágbára dí lọ́wọ́. Ọwọ́ alágbára dènà ẹni láyé. Bá gbọ̀nàrà o. Gbogbo ayé mi kó kú jáde. Bá gbọ́ náírà kó kò mi yọ. Lọ́wọ́ ogun ìdílé. Óyá, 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 óyá o. Bàbá bá gbọ̀nàrà o. Gbogbo ayé mi kó kú jáde. Bá gbọ́ náírà kó kò mi yọ. Ó ní dandan nínú ayé rẹ ni mo wí. Óyá, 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 óyá o. Bàbá gbọ̀nàrà o. Kó mi kó jáde. Olúwa gbọ̀nàrà ṣì tèmi fún mi sẹ́ẹ̀. Olúwa gbọ̀nà àrà. Mo ní ó béèrè títí èèyàn ń dákẹ́ mọ́ dákẹ́ ni. Bí náà lọ sọ fún wọn pé ẹ béèrè títí ayọ̀ yín ó fi kún ni. Mo gbà lánàá kọ́, mo gbà lénìí kọ́, ó béèrè tí ó fi rí gbà. Gbà tó bá tún rí gbà, wàá tún máa bè pé Ọlọ́run bá ń pa mọ́, má Jésù bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà tó bá gbárí tán lálọ́ jókòó lọ relax, kí ló tún kù? Ìgbà gan ló gbà, ìgbà tó bá dá wa fún wa gan ló gbàdúrà jù. Tó ayé ò rí ọ nísìnyí gbà tó ń ṣàgàrí rẹ lálá tó rà ń gbé mu, wọn rí o, tí ò sí ṣúgà nù rẹ̀, wọn rí o. Wọn nígbà tó ń ṣàgàrí rẹ, wọn rí. Gbà tó wọn rí tọkí wọn rí gbogbo ẹ̀ lọ́wọ́ rẹ pa, ìwọ ló ń jẹ eléyìí. Wọn rí nígbà tó rí ṣúgà fi mú o, wọn rí. Ẹgbẹ́ kan ló wá ní ìdádúrà jù. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà yẹn ní àlọ́ jókòó, kí ló tún kù? Ó yẹ kí n máa relax, kí n máa gbádùn. Ó yẹ kó gbádùn kó tún fi Jésù kún ni. Orúkọ Jésù, bàbá, Olúwa gbọ̀nà àyànjú ọ̀rọ̀ ayé mi. Má jẹ́ tèmi ó gbé.
Má jẹ́ tèmi bàjẹ́, tèmi má jò ó sọnù. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wà sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, tèmi má jò ó bàjẹ́, ayọ̀ mi má jò ó di ìbànújẹ́, Sátánì má jò ó jórí mi gbé. Ẹ porúkọ Jésù. Ìyàdí àbàbà ká fálí àwọn sàtàlábà. Ó yá, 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 gbọ̀nà àrà yanjú ọ̀rọ̀ ayé mi, gbọ̀nà àrà yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ohun tí mò ń wí ni pé kó dára fún mi láyé. Ohun tí mò ń wí ni pé kó ọmọ mi ṣe rere. Ohun tí mò ń wí pé kí ọ̀nà mi là. Ohun tí mò ń wí ni pé kó gbórí mi òkè. Ànígbà kí ló ń wí níwájú Olúwa? Ohun tí mò ń wí pé kí ríwèé ìgbélu yẹn gbàṣẹ́. Ohun tí mò ń wí pé kó bọ́ sí mu láyé. Ohun tí mò ń gbà pé ọ̀nà mi kó ṣí sílẹ̀ fún rere. Ọlọ́run, porúkọ Jésù dára mi tó wà. Olúwa, gbọ̀nà àyànjú ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ ayé mi jó ní ìyanjú. Ó yá, ó yá, níbo ló wà? Porúkọ Jésù. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí tí mò ń bọ́ ọ sọ, ọ̀rọ̀ ayé ọmọ mi yìí tí mò ń bọ́ ọ sọ, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bílí wípé kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Kọ́kọ́ mú yẹn sọ́wọ́, mú sọ́wọ́, mú sọ́wọ́, mú sọ́wọ́, mú sọ́wọ́. Ó kò sí ẹni náà, ẹni tó fọmọ ṣòwò gan, ó lè ó kọ̀ gbọ̀nà míì ni. Kò sẹ́ni tó róhunkóhun gbà kò yẹ pé Ọlọ́run funfun. Ó lọ, ó kọ̀ lọ gba Sátánì lo ẹ, ó lọ ọ̀nà Sátánì gbabẹ̀, yóò jìyà yẹn. Yóò gbọ́ ẹ, ó gbọ̀nà Sátánì, ó yẹ kó dúró de Olúwa. Àwọn tó lọ àti ẹni tó ń jí pátá, tí ń jí gbogbo rẹ̀. Àwọn tí wọ́n tún jírun ní wọ́n ṣà wọ́n lọ tún ń jí irun. Ìkẹyìn ayé ni gbogbo ẹ̀ ló kọ̀, ó kọ̀ tó wá ń pọ̀ sí ní ìkẹyìn ayé ni. Wọ́n ṣàwọ́nà láti jáde. Èmi ò lè àtọmọ ẹlòmíràn pé báwo lọ kọ́ aṣọ bàbá àtàṣọ màmá ẹ̀ kó ló fẹ́ lọ fi ṣe nǹkan. And this the one thing is that know this, the prophecy of God will surely come to pass. So it's not going to get better, it's going to get àdúrà pé kó dáa fún ẹnu rẹ̀ ní kó máa gbà pé yóò better yẹn. Òpin ayé ń bọ̀. So pé yóò better, pé Olúwa jẹ́ kó better yóò nínú rẹ̀, ṣàánú Fèmí ni kó máa sọ nínú ẹ̀, ṣàánú fún mi ni, because you realize even not only in Nigeria, kò ṣe Nigeria nìkan, lamẹ́ríkà náà, when you see here things, àkọsọ pé nǹkan lọ sókè. When I came here many years ago, ó ní iye tó ń ta gas, ó ní iye tó ń tà nísìnyí. Ní even in America, lamẹ́ríkà yìí, ó ní iye tó ń ta gas nígbà tí mo dé lù yìí, ó ní iye tí mo kàn ta mi, ó ní iye tó ń ta mi tẹ̀ mo iye tó ń ta gas. I just walk through the gas ẹ̀kọ́ kọ́ máa ok, wọ́n ní 2 cents eléyìí fi jù. So ó ní iye tó ń tà, ó sì ní iye tó ń tà nísìnyí. So things is not getting better even in advanced country too. So kò yẹ pé nǹkan ló ń olùsọ pé nǹkan ń cheaper ju many years ago, nǹkan cheaper. Eh? Eh. So look at it now. So kò wá wò báyìí nísìn. So nínú in that circumstances yẹn ní kó gbàdúrà kọ́lọ́run yanjú tiẹ̀ fún ọ báyìí. Ibẹ̀ ni kò gbà pé kọ́lọ́run kó yanjú tiẹ̀ ni. Olúwa yanjú tèmi. Mi ní kó má kéèyàn má gbàdúrà fún ìjọba onígbẹ̀yìn tó bá fẹ́ àlàáfíà Jerusalem yóò ṣe rere. Ìṣe kó má gbàdúrà fún Jerusalem, which your Jerusalem is your country. Olúwa jẹ́ kí Nàìjíríà dá o. Yorùbá mo kún sọ lẹ́nu mi sọ Dutch. Olúwa jẹ́ kí Nàìjíríà dá, bá ń tún Nàìjíríà ṣe. Mi ní pé kéèyàn má gbàdúrà, wọ́n máa ṣe bẹ Ọlọ́run náà, but nínú ẹ̀ ni. But there's a prophecy pé tí òpin ayé bá ti dé o, nǹkan kan yóò ṣẹlẹ̀. Ó ní people will be lovers of their olùfẹ́ ara wọn. Olùfẹ́ ara ẹ̀ ní pé kó wọ ọmọ nìkan yẹ kó ṣaládà tó yọ ẹ̀dọ̀ rẹ̀, tó yọ fún mi nǹkan tó fẹ́ fi ṣe pé èṣù ní act of èmi bìlì pé kò ń ṣe kíní yẹn gan, torí ẹ̀dọ̀ tán mú yẹn yóò rà mọ́ bẹ́ẹ̀ náà ni. Act of disobedience to God yẹn ní èṣù fẹ́. Kì í ṣe pé out of that act of disobedience pé ṣáà lọ ṣe nǹkan tọ́lọ́run ò fẹ́. Nǹkan tí èṣù fẹ́ nìyẹn. Go and do.
Nítorí múnú èṣù dùn nìyẹn. Kò ń ṣe pé bóyá pé ẹ̀dọ̀ yẹn ló máa gbé nǹkan kan wá, ẹ̀dọ̀ kan, ẹ̀dẹ̀ lọ́dọ̀ yóò gbé nǹkan kan wá, but act of disobedience, má pààyàn yẹn, ohun tó fẹ́ kó ṣe nìyẹn. Má ja ọmọ ẹ lólè, má ro just gbogbo àwọn just act of disobedience to God, nǹkan tó fẹ́ kí èèyàn carry out nìyẹn. Ṣùgbọ́n o ti ṣe ẹ o. So èmi àmọ́ báńkì tó ti wá ń rówó wọn o. I don't understand. Kò tí yé mi dì ní. Hallelujah. So out of nínú rẹ̀ ní kọ́lọ́run kó yanjú tiẹ̀ fún ọ ni. Ọlọ́run nínú tèmi yanjú tèmi. Ẹ ò nínú ẹ láàárín ẹ̀gún ni màrìwò ti ń ṣọ̀ṣọ́, pé kò ṣọ̀ṣọ́ láyé. No matter what it is, kí ọ̀nà tiẹ̀ ṣàlà. Ẹ pọ orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, ó yá, ṣàánú ayé mi sẹ́. Ayé mi yìí yóò ríire láyé. Ojúmọ́jò tì mí, ojúmọ́jò tì mí. Àdúrà mi jó gba gbọ̀nà yanjú ọ̀rọ̀ mi lọ́wọ́ adínilọ́wọ́ èèyàn, lọ́wọ́ èèyàn tí olówó ò ní gbà fún mi. Olúwa gbọ̀nà ara, Olúwa gbọ̀nà ara yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa gbọ̀nà ara jẹ́ ó bọ́ sí fún mi láyé. Olúwa gbọ̀nà ara kó ṣílẹ̀kùn ayọ̀ mi sẹ́. Má jòjú ó tì mí o. Àyà bàbà ó sátẹ́lẹ̀ bó ká fáyà bó. Orúkọ Jésù, Olúwa gbọ̀nà ara yẹnu mi dùn, jádùá mi gbà. Ohun tó ṣe pàtàkì káàdùá yẹn gbà, kó gbà, kó gbà gbà lèyẹn ṣe gbàdúà. Ẹ o gbà tí yẹn bá gbà tó gbà lèyẹn ṣe gbàdúà. Má jẹ́ ń gbà lásán, má jẹ́ ń wá, má jẹ́ ń wá, má jẹ́ ń sátọ̀ lásán. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi. Ẹ mórí ayọ̀ lé mi lọ́wọ́. Ẹ mú lé mi lọ́wọ́ ní ọdún yìí. Ẹ bá ń gbà á, ẹ bá ń gbà á, ẹ gbárí mi fún mi. Ó yá, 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 ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe àkíní ẹ, ṣe ẹ ọmọ ẹ, send ẹ sọmọ ní kejì ẹ. Tó o bá lè share lórí page ẹ, you send it as a message. You can send it as a message if your Facebook or whatever or YouTube is so precious to you. You can send it as a message. Don't worry. And those on the Showers of Blessing, wọ́n tẹ̀ ń gbọ́ mi lórí Showers of Blessing, ẹ ṣàmì. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, ẹ ṣàmì. Type amen, amen, amen or whatever you want. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Má jẹ́ kí èṣù pọ́n mi lójú o. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Mo ẹnìkan mo gbàdúrà fún ọ. Àtùpà rẹ ò ní dojú délẹ̀. Ṣàmì dáadáa. Àtùpà rẹ kò ní da ojú délẹ̀. Tí àtùpà yẹn bá dojú délẹ̀, kò ní jò dáadáa, kò ní mú ìmọ́lẹ̀ tó yẹ kó mú wá. Mò ń sọ̀rọ̀ fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́. Àtùpà rẹ kò ní da ojú délẹ̀. Ẹ ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Àtùpà yẹn máa fi ń ríran ni. Àtùpà yẹn máa fi ń ríran ni. Kò wá ní dojú délẹ̀, kò ní dorí kodò, kò ní dojú délẹ̀. Mo ní kó ṣàmì. Mo ń gbàdúrà, àtùpà rẹ ò ní dojú délẹ̀. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Óyá, óyá, ó jẹ́ kádùrà mi gbà, Olúwa. Bàbá mi, jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí èṣù dá mi lóró. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Ọlọ́run o, ọ̀rọ̀ rẹ ni mo tẹ̀lé. Ìwọ ló ní kí n béèrè, ìwọ ló ní kí n wá. Àdúrà mi jó gbà.
Ṣàánú mi ni. Bàbá mi, jẹ́ kádùrá mi gbà. Olúwa, jẹ́ kádùrá mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù dá mi lóró. Jẹ́ kádùrá mi gbà. Olúwa, óyá óyá ó, jẹ́ kádùrá mi gbà. Olúwa, jẹ́ kádùrá mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádùrá mi gbà. Olúwa, jẹ́ kádùrá mi gbà. Olúwa. Ẹnìkan náà, mo gbàdúrà fún ọ, ò ní fi owó orí jìyà o. Ẹnìkan, mo gbàdúrà fún ọ, mo ní ò ní fi ewu orí jìyà, ò ní dàgbà ìṣẹ́, ò ní dàgbà rádaràda. Màmá, mo gbàdúrà fún ọ, ò ní fi ewu orí sọkún. Ṣàmì dáadáa, màmá, tí ẹ ò ní bàjẹ́. Màmá, ò ní sọkún, ò ní fi ewu orí jìyà, ò ní fi ewu orí dààmú. Màmá, ẹ gbọ́wọ́ lórí yín bí tẹ́ wà yẹn. Màmá, ẹ gbọ́wọ́ lórí yín. Àgbàlagbà, mò ń bọ̀ wí. Mọ́mì, mọ́mì, ẹ gbọ́wọ́ lórí yín, ẹ gbọ́wọ́ lórí yín. Ẹ sọ pé orúkọ Jésù, mi ì ní jìyà láyé, mi ì ní dàgbà rí ìbànújẹ́. Màmá, mo ní kó gbàdúrà, sọ pé mi ì ní dàgbà rí ìbànújẹ́, mi ì ní dàgbà rí ìbànújẹ́. Màmá, gbàdúrà dáadáa mi tó wà sẹ́. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ní jìyà, ẹ ní sọkún, ẹ ní jìyà, kò ní bàjẹ́. Mo ní kò ní bàjẹ́. Mo ń gbàdúrà fún yín, màmá, mo ń gbàdúrà fún yín ni. Kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Sátánì ò ní ráyè. Ẹ o, Sátánì ò ní ráyè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, oúnjẹ tó ń dá, àgbà pé bí ń pa pásítọ̀ ló fi ń róúnjẹ lénìí. Ọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ ayayayayayayaya. Ẹnìkan, oúnjẹ tó ń dá, Ọlọ́run jẹ́ ó jiná fún ọ jẹ ni. Ẹni tó bá gbé kòkò kaná tí ń dáná, orúkọ Jésù, oúnjẹ ayọ̀ mi jẹ́ ó jiná fún mi jẹ. Oúnjẹ ayọ̀ mi jẹ́ ó jiná fún mi jẹ. Ẹnìkan gbàdúrà ẹni pé ẹni tó gbé kòkò kaná tí ń dáná, ẹni tó gbé ìkòkò kaná tí ń dáná, ẹni tó gbé ìkòkò kaná tí gbé pọ́ọ̀tù lérí iná, pọ́ọ̀tù onírin, kò ń ṣe pọ́ọ̀tù Amẹ́ríkà yìí ó, pọ́ọ̀tù onírin dáadáa tí ń dáná. Oúnjẹ ayọ̀ rẹ jẹ́ ó jiná fún ọ jẹ. Oúnjẹ ayọ̀ mi jẹ́ ó jiná fún mi jẹ. Orúkọ Jésù, oúnjẹ ayọ̀ mi jẹ́ ó jiná fún mi jẹ. Bàbá, má jẹ́ ń dààmú. Mo ní àdúà, àdúà dàdúà ìgbà tó bá gbà, tí èèyàn ń gbà tó ń sá kiri máa ń wà, ó kàn ń ṣe wàhálà ni. Wàhálà yín ṣe wá pọ̀ jù báyìí. Wàhálà ṣe wá pọ̀ jù báyìí. Ìgbà tó bá tó mọlé olóògùn, ẹlòmíì gbogbo bá sùn títí títí pé ah, yẹ kó ń tiẹ̀, ah, ìgbà tó ń lọ church, ó tiẹ̀ kíá ẹni pastor kò bá ló gbẹtugbẹtu kó gbọ́wọ́lé kó ṣáà ti lọ ni. Mo wá gbé pa oògùn náà, òun ò kíá o, òun ò kíá o. Ẹni tí wáyà tí máa tọ́ máa lò fóun kó ṣáà ti lọ ni, kógun ṣáà ti ṣẹ́ ni, òun ò kíá. Ogun ní ń jẹ́ bẹ́ẹ̀, ogun ò ní gbé ọ débẹ̀. I don't care. Ọ̀dọ̀ babaláwo mà ní ẹ jọ mi tiẹ̀ kíá. Ẹ ṣáà jẹ́ ẹ ṣáà máa tí n bá ṣe tán, máa lọ ronú pìwàdà. Bá ṣe tán, máa kó tí gbàgbé yẹn bá débi kan láti pé kò tí gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ ló ń ṣẹ́ fúnra wọn. Ọlọ́run kan náà ni gbogbo ẹ̀ là ń sìn. Ọlọ́run kan ní nǹkan ní díbẹ̀ nǹkan náà ló gbé débẹ̀ tí ò mọ̀ yàtọ̀, tí ò mọ̀ yàtọ̀ mọ́. Ọlọ́run kan ní gbogbo ẹ̀ là ń sìn. Ọlọ́run kan ní gbogbo, Ọlọ́run kan lọ́sàn pé Olódùmarè ti wà tipẹ́tipẹ́. Wọn ṣe kankan, ogun ní ń jẹ́ bẹ́ẹ̀. Tó máa sọ onígbàgbọ́ di nǹkan míì pé jẹ́ ń lò ń ò kíá. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Mo ti rí ẹnìkan rí pé nǹkan tí ìgbà tó mú ẹjọ́ tí a bá ń gbé lọ fi tó gùn àti iṣẹ́ Wọ́n wá bí tó ogun ṣáà ti ṣẹ́ ni kí ẹ̀ bí bá ṣe ṣẹlẹ̀. Sọ fún ọ pé mo ní kò sí Sátánì. Mo ní relief ní ogun ò ní gbé ọ jáde níwájú Ọlọ́run. Gbà tó Sọ́ọ̀lù, ó ní Olúwa ọba sọ lójú àlá tàbí lójú ìran. Ó wò títí pé ah, ogun náà ló wà wá pa o. Ogun ẹ ló wà wá pa. Gbà tó Ọlọ́run ò bá sọ̀rọ̀ mọ́, ogun le, ó lọ tọ̀ abókù sọ̀rọ̀. Ẹ jẹ́ bàtà àbá rí nǹkan kan, àrí wòlíì, àrí nǹkan kan. Ẹ jẹ́ kó òun dẹ̀ ti try tó lóòótọ́, òun tiẹ̀ dẹ́ṣẹ̀, ṣùgbọ́n ó bá lọ bèrè ẹ̀pà owó bó ṣe wà bẹ́ẹ̀ yẹn ẹ o. Àní mo ní àtàdúrà bá gbà ló gbàdúrà. Téèyàn bá gbàdúrà, tàdúrà gbà lójú àwọn èèyàn ṣe gbàdúrà nígbà bó bá dáa fún ọ. Ìgbà téèyàn bá ń jẹ́ ń gorí òkè tí ń gbà kan níbi exercise ní í ṣe, wọn ló kàn ń fò káàkiri ṣáà, kò tiẹ̀ jókòó. Ìgbà tó bá gbà táyé rí ìyanu rẹ, ìtàn á ṣe é sọ. Àwọn èèyàn á bá ẹ pé ẹ bá nǹkan tẹ́ bá yà, Ọlọ́run ló bá àlàdúrà gbà ó. Bó ṣe ń gba ìyà, àwọn èèyàn exercise ní í ṣe. Lórúkọ Jésù, exercise rẹ yóò di ìyanu. Mo ní exercise rẹ yóò di ìyanu. Exercise rẹ yóò di ìyanu. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ exercise rẹ yóò di lójú àwọn èèyàn pé ẹ má kí ni ń ṣe, ó kàn ń ṣe ó à ẹni máa pé kó lọ sí. Ayé ń retí ògo rẹ o, ayé ń retí ògo rẹ o, èmi náà ń retí ògo rẹ o, Olúwa o, jáde. Óyá, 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 ayé ń retí ògo rẹ o, ayé retí ògo rẹ o, bàbá, èmi náà retí ògo rẹ o, Olúwa o, jáde. Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ẹ pé ó sọ pé ó ti sú ẹ. Gbọ́, Olúwa ní kí n sọ fún ẹ pé òun ò ní dalẹ̀ rẹ. Ayé retí ògo rẹ o, ayé retí ògo rẹ o, bàbá, èmi náà retí ògo rẹ o, Olúwa o, kú jáde lórí ayé mi. Ayé retí ògo rẹ o, bàbá, ayé retí ògo rẹ o, kábíyèsí, èmi náà retí ògo rẹ o, Olúwa kú jáde, Olúwa kú jáde, Olúwa kú jáde. Ẹnìkan jẹ́ kí n gbàdúrà fún ọ. Gbogbo èèyàn tó fi ọwọ́ rẹ rí pé ò ní fọwọ́ ṣe rere, ẹnìkan jẹ́ n gbàdúrà fún ọ. Gbogbo agbára tó fọwọ́ rẹ rí pé ọwọ́ yẹn ò ní ṣe rere, ẹnìkan jẹ́ mo ní kí n jẹ́ n gbàdúrà fún ọ. Látòní lọ, ẹni tó sọ fún ẹ pé ọwọ́ yẹn, ọ̀rọ̀ lásán ló pé ó, ọ̀rọ̀ lásán ló pé ọ̀rọ̀ yẹn, nǹkan wọlé o. Ẹni tó sọ pé ọwọ́ yẹn pé ò ní fi ṣe rere, ẹnikẹ́ni tó sọ fún ẹ pé ọwọ́ yẹn ò ní ṣe rere, ohun yẹn lórí ayé rẹ kó bàjẹ́, ohun yẹn lórí ayé rẹ kó bàjẹ́. Mò ń gbàdúrà fún ọ. Ọwọ́ tó sọ pé kò ní ṣe rere kó gbóhùn ńlá ṣe. Ọwọ́ tó ní kò ní ṣe rere kó gbóhùn ńlá ṣe. Ọwọ́ tó ní kò ní ṣe rere kó gbóhùn ńlá ṣe. Ọwọ́ táyé ní kò ní ṣe rere kó gbóhùn ńlá ṣe. Èmi pàṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì ní pé ọwọ́ yìí, ọwọ́ rẹ yìí, kó bẹ̀ sí ṣe ohun rere. Ọwọ́ rẹ látòní lọ kó bẹ̀ sí ṣe ohun rere. Ṣàmì dáadáa. Ọwọ́ rẹ látòní lọ kó bẹ̀ sí ṣe rere. Gbogbo ohun ìka ènìyàn lórí ayé rẹ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì akọ̀ sọ̀rọ̀, akọ̀ pé eré ni, ó kàn fi ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, kàn sọ̀rọ̀ sí mi, wọ́n ti fi nǹkan sọ̀rọ̀. Ọwọ́ yìí, lórúkọ Jésù, kó ṣe rere. Ọwọ́ yìí, ọwọ́ rẹ yìí, kó bẹ̀ sí mú rere ṣe. Mo pa á láṣẹ lórúkọ Jésù, ọwọ́ rẹ kó gbáre.
Kọ́lọ́run kó fẹ́ afẹ́fẹ́ ayọ̀ sí ọwọ́ yẹn. Ìtura kó wọnú ọwọ́ yẹn lọ. Ìtura kó wọnú ọwọ́ yẹn lọ. Ìtura kó wọnú ọwọ́ yẹn lọ. Ogun ọ̀run kó fẹ́ afẹ́fẹ́ ìyanu sínú ọwọ́ rẹ. Ọwọ́ rẹ kó rí ìyanu. Ayé rẹ kó rí ògo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. N fẹ́ kó kọrin yẹn. Ohun tí mo béèrè o, ohun tí mo béèrè, bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Alágbára o, bàbá mímọ́, Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o. Ọmọ ni mo béèrè, ọmọ ni mo béèrè, bàbá Jésù. Óyá óyá, ṣe fún mi. Óyá óyá, Jésù ṣe fún mi o bàbá. Aya ọkọ ni mo béèrè, alágbára. Óyá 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 o, Jésù ṣe fún mi. Óyá óyá o, Jésù ṣe fún mi o bàbá. Àṣeyọrí mo béèrè, bàbá mímọ́ o. Óyá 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 óyá, Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Àṣeyọrí mo béèrè, bàbá, ni mo béèrè lọ́wọ́ rẹ. Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè o, ohun tí mo béèrè, bàbá Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Óyá óyá óyá, nínú ọdún yìí, nínú àdúrà yìí, bàbá mímọ́, Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi o bàbá. Óyá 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 óyá, Jésù ṣe fún mi. Ṣe fún mi o bàbá. Ẹnìkan lójú àlá rẹ ni. Èmi àmọ̀ bóyá ó ti pẹ́ o tàbí nísinsìnyí. Ó tí mo rí pé o lálàá pé ẹni tó mọ̀ dáadáa tó súnmọ́ ẹ ṣépè fún ẹ. Gbọ́ mi, pé ẹni tí wọ́n mọ̀, ẹ̀mí ìfẹ́ lọ details lórí ẹ̀. Pé ẹni tó mọ̀ dáadáa pé tó bá dúró síwájú ẹ pé ṣé màmá mi àbí tàbí bàbá mi tàbí àǹtí mi tàbí sista mi lè ṣe lè fún mi, pé ló lè sọ̀rọ̀ ẹ lójú àlá. Ò lálàá ẹni tó mọ̀ dáadáa jọ, ó sì kọ́ akọ̀yàn lómi ẹnu pé àkílélẹ̀ ẹ o. Èmi wá gbàdúrà fún ọ. Tí n bá ti gbàdúrà tán, mú òróró kó fi sí àárín orí rẹ pé ayíbi dànù, ibi ayé mi dànù látòní lọ o. Mo ní kó mú òróró, bá ti gbàdúrà fún ọ, kó mú òróró kó fi sáàárín orí rẹ, ní orí rẹ ń bì, pé ayíbi dànù, èyí tí ń ṣe Jésù kó bẹ́ẹ̀ yíbi dànù. Mo wá gbàdúrà torí pé ẹni pé lájọ tó ti lára ẹrù ni, ẹrù wà lórí rẹ ni, ẹrù tí ń mú orí wú ayé ẹni, ẹrù tí ń mú orí wú ayé ẹni. Orúkọ Jésù dáadáa, èmi á gbàdúrà. Ọlọ́run Ísírẹ́lì, májẹ̀mú ọ̀rọ̀ rẹ mo lò àti àṣẹ rẹ. Ìwọ ló níṣẹ́ o. Ohun tó fi lé mi lọ́wọ́ mo sọ yìí. Ọ̀rọ̀ rẹ mo sì wí jáde, mi ì wí tì mí. Bí ẹni tá gbẹ́rù wọlé, tá gbẹ́rù fún ìgbé kó máa gbé kiri. Èmi wá pa ní àṣẹ, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè, ó yẹ tú sílẹ̀.
Lọ́wọ́ ẹrù ayé tó gbèrú, èyí tó wọ̀ ọ́, lọ́wọ́ ohunkóhun, lórúkọ Jésù, ẹrù náà kó kúrò. Ìjà ọ̀tá kó tán ní ayé rẹ, ṣàmì dáadáa. Ìjà ẹni bí kó tán ní ayé rẹ. Ìjà ìka ènìyàn kó tán ní ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. K'Olúwa kó ṣe ìyanu. Jésù Kristi Olúwa wa, àmín, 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 àmín. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Àwọn oore tí ò ṣe gbé pamọ́. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Bàbá mímọ́. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa. Óyá óyá, fi gbà yẹ mí o Lódùmarè, káyé mi dùn bí oyin. Ayé mi dùn bí oyin. Óyá óyá ó, káyé mi dùn bí oyin. Káyé mi dùn bí oyin. Óyá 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 ó, káyé mi dùn bí oyin. Lórí ilé rẹ, káyé mi dùn bí oyin. Kọ́lọ́run kó fìgbà yẹ ọ́, káyé mi dùn bí oyin. Óyá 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 ó, káyé mi dùn bí oyin. Hallelujah. Óyá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú fún ọ. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú fún ọ. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú fún ọ. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú fún ayé rẹ. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣàánú fún ọ. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run kó ṣàánú fún ọ. Kólúwa kó fìgbà yí ọ, kólúwa kó fìgbà rọ̀ ọ́ lọ́rùn. Kójú má ṣe tì ọ́. Kí aláàánú Ísírẹ́lì kó ṣàánú fún ọ. Ẹni mọ́ Ísírẹ́lì kó ṣàánú ayé rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì kó ṣàánú iṣẹ́ rẹ. Kó ráàánú gbà. Kó ráàánú gbà. Àdúrà yín kó gbà. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Àdúrà yín kó gbà. Kójú má ṣe tì yín. Àdúrà yín kó gbà. Kẹ́ ráàánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run á ti bá ọ sọ̀rọ̀ láàárọ̀ yìí. A máa ti ṣàlàyé ayé wa fún ọ. A ti sọ̀rọ̀ ayé wa fún ìwọ Ọlọ́run. Jẹ́ ara àánú gbà, àdúrà àjò gbà. Jẹ́ kí ire kó jáde, jẹ́ kí ire kó tó ayé àwọn èèyàn yìí wá. Ṣàánú ayé àwọn èèyàn yìí, má jòjú tì wọ́n o. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà, a máa ti béèrè. Àdúrà tó gbà, má jẹ́ àgbàgbànà àdúrà. Gbogbo ẹrù Olúwa sọ ọ́, gbogbo ọ̀rọ̀ òdì Olúwa bàjẹ́. O májẹ̀mú kí májẹ̀mú kó dópin lónìí. Níbi tí ẹ ti ń retí ìrànlọ́wọ́ níwájú Olúwa, lórúkọ Jésù, ẹ rí ìrànlọ́wọ́. Níbi tí ẹ ti ń fẹ́ àánú, lórúkọ Jésù, mo ní kí ẹ rí àánú gbà. Níbi tí ẹ ti ń fẹ́ ohun rere láyé, lórúkọ Jésù, ohun rere kó tọ̀ ayé yín wá. Níbi tí ẹ ti ń nawọ́ sólódùmarè fún ohun ńlá, lórúkọ Jésù, k'Olúwa kó ṣe fún yín. Lórúkọ Jésù, ara ò ní ní yín o. Lórúkọ Jésù, oore kó rọ̀ yín lọ́rùn. K'Olúwa kó fi gbà yẹ yín, kẹ́ ẹ gbé ayé wá ṣe rere. Ẹ ní gbé ayé jìyà. Mo ní kẹ́ ẹ gbé ayé wá ṣe rere. Ẹ ní gbé ayé mòṣì. Kẹ́ ẹ gbé ayé wá ṣe rere. K'Olúwa kó ṣèyanu yín tí yín ò ní gbé, kò ní bàjẹ́, kò ní sọnù. Lórúkọ àdúrà kó gbè yín, àdúrà kó jẹ́ fún yín. Mo ní Ọlọ́run tẹ́ ẹ fi gbogbo ọkàn tọ́. Màmí ìṣògùn mi ṣe nǹkan, wọ́n jẹ́ ṣáà máa gbàdúrà ní àdúrà mi kí n gbà mi lọlé babaláwo mi lọlé. Ọlọ́run tẹ́ ẹ fọkàn tán, ojú àdúrà ò ní tì ọ́. Lórúkọ Jésù, yóò ṣàánú fún ọ. Ó rí ìyanu Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Ẹ ká sọ pé àdúrà tẹ̀síwájú gẹ́gẹ́ bí àkókò wa. Ẹ má jẹ́ ká ṣe rẹ̀ sí. Ìyanu á sì ṣẹlẹ̀. And also gbogbo ẹ̀yin tẹ́ wà ní my sister tẹ́ wà ní France àti London, please contact that sister. Mo pẹ́ ń béèrè pé ọjọ́ wo ni máa wá. I just want us to put me tí lè sọ pé báyìí ni, mi tí lè sọ pé àkókò báyìí, but I is this a year pé ká lè fi nǹkan kó má di rush, so I will able to put a date on it. Call that my sister, call that my brother there, and anywhere, even though in Nigeria, gbogbo ayé ni Ọlọ́run ní ká lọ. And when you see me coming here, I only here for you, just a passion. If you see me there, you see me anywhere, I have no any agenda. Ọ̀pọ̀ ẹnìkan sọ fún mi ní pé bóyá wíwá mi wá sí orí bíi àbí ó rí nǹkan bẹ́ẹ̀ ni. Gbàgbé ń pa ẹ o, ẹ mú yẹn kúrò lọ́kàn yín o. Tí yẹn bá wà lọ́kàn yín o, mo kúrò. Àbí bóyá tọ́lọ́ máa ń fi nǹkan sí ẹ lọ́kàn ṣá. I only come for passion here. Mo kàn ní ọkàn ní bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Ọkọ̀ fi yẹn sọ́kàn, number one, number one náà ọkàn yín. When you see me coming here, it's just a passion, nothing else. Fi sọ́kàn, number one yẹn, number one, number one ni. Hallelujah. Nothing else, nothing else, nothing. Kò sẹ́ni tó dúró síbi kan tí ò fẹ́ ṣeré ń bẹ̀. I'm not saying I'm not going to be blessed in it. I'll be, because iṣẹ́ mi rèé. I have no other job. This is what I do 24 hours a day, and I pray that Lord should bless me. Kò sẹ́ni tó ń ṣiṣẹ́ kí má ní ìbùkún, but I'm not running after anything neither coming here. Oh, ó rí nǹkan ó dọ̀ kí n rí náà ó dáná, but I'm here for a passion. Just put that out of your mind. Put it out of your mind totally. Ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ kan. Hallelujah. Gbé sẹ́gbẹ̀ kan o. Tọ́lọ́ bá fún mi lọ́ opportunity mi o. Hallelujah. Gbé yẹn kúrò lọ́kàn o. Ẹgbẹ́ kúrò lọ́kàn pàpàtà pàpàtà ni ó yọ kúrò lọ́kàn yányá. Òótọ́ ni. I can boldly say that. I can boldly, boldly, 100% say that clearly. The Lord will bless you. Ìyanu àṣẹ inú ayé, ògo Ọlọ́run á sì farahàn. Ẹ ní iṣẹ́ dànù, ẹ ní iṣẹ́ lásán láyé. Ìyanu á ṣẹlẹ̀, ojú ò ní tì yín, àdúrà yóò gbà. Ẹ ra àánú. Olúwa, mo ya mi ìsúnmọ́ kọ́lọ́run kó yà sí mọ́. Ọwọ́ Ọlọ́run kó wà ń bẹ̀, kó mú ìwòsàn báyìí, kó ṣàánú fún yín. Lórúkọ Jésù, kẹ́ ẹ ra àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù, ohun tẹ́ wí wájú Olúwa kó rí bẹ́ẹ̀. Ayé àdúrà dànù ò ní yéde dànù. Ajá àdúrà gbé ò ní jẹ́lé gbé. Ẹnìkan, Olúwa yóò fà ẹ́ lọ́wọ́ sókè. Ẹnìkan gbọ́ gbọ́ dáadáa, sọ pé èmi ni. Sọ pé èmi, Olúwa, èmi ni. Èmi ni Olúwa. Olúwa yóò fà ẹ́ lọ́wọ́ sókè. Sọ pé èmi ni, èmi ni Olúwa, èmi ni, èmi ni Olúwa. Olúwa yóò fà ẹ́ lọ́wọ́ sókè. Olúwa yóò fà ẹ́ lọ́wọ́ sókè. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. God bless you. See you on our prayer time again on Monday morning. God bless you. Bye bye. Happy Sunday. Make sure you go to church. Go and serve the Lord. Go and worship. Go and give your service to the Lord. Give your service to the Lord. Hallelujah. God bless you. Bye bye.